Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi pé ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ṣé wàá rí àwọn ìwà orí burúkú kan tó ti gbòde lórílẹ̀‐èdè Nàìjíríà tó dẹ̀ jẹ́ pé a ní láti ti ọwọ́ ẹ̀ bọlẹ̀. Ọwọ́ ṣùkún òfin àti ọwọ́ ṣùkún ìjọba ó ti tẹ ọ̀dọ́kùnrin kan o, ó ti tẹ ẹni tó ní ilé ìgbafẹ́. Ẹ gbọ́, kí lẹ̀ṣẹ̀? Ẹ ṣèbí tí kinní bá tiẹ̀ ń yún ẹ tó o bá ń wá ibi tó máa ti bọ̀, ṣebí wàá pe obìnrin ni. Àá, a ní àwọn obìnrin tó jẹ́ pé sex workers, iṣẹ́ tó ń ṣe nìyẹn, wàá pè é ni. Ẹ wá wo nǹkan tí ọ̀dọ́ yìí, ẹ wá wo nǹkan tó arákùnrin yìí ṣe. Jíǹjíǹjí ẹ̀ ńgbà tí kinní yún tí ò rí bí ó máa tì bọ̀ ló bá wá ìdí ọ̀dọ́mọkùnrin, ló bá ti bọ ìdí ọmọkùnrin tọ́jọ́ orí ò tí ju ọmọ ọdún 16 lọ, which is 16 years. Eh? Àá, ó fẹ́ fàdí ẹ̀yà ni. Ó ga o, bàbá ń bá rí ibẹ̀. So ṣé àwọn èèyàn bíi ti Adédoyin ṣì wà ṣá tó jẹ́ pé nǹkan obìnrin ò ní wù wọ́n, tọkùnrin ṣá ló máa ń wù wọ́n? Àwọn èèyàn bíi ti Adédoyin tó jẹ́ wípé wọ́n máa ń ní happiness àti enjoyment nínú ṣíṣe fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀. Ah, ó mà ga o, ó ga gidigidigidi gan-an. Now ọwọ́ ti bá o, ọwọ́ ti tẹ̀ ẹ́, ọwọ́ ṣùkún òfin ìjọba ti tẹ̀ ẹ́. Mo sure wípé wẹ́nà, ẹ dákun, ẹ jẹ́ kí justice, ẹ jẹ́ kó farahàn, nítorí ẹ má sún ọjọ́ eléyìí sún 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 sún. Ẹ jẹ́ kí ìdájọ́ tó bá tọ́ kó gorí arákùnrin yìí. O ò lè torí pé olówó, torí pé o ti wá ní hòtẹ́ẹ̀lì, kó wá jẹ́rìí ìwà òṣì báyìí ló máa wù láwùjọ. Ẹ wá mọ pabambarì ibẹ̀, àṣírí ẹ̀ tú nígbà tọ́wọ́ ṣìkún ìjọba tẹ̀ ẹ́, nígbà tọ́wọ́ tẹ̀ ẹ́ lọ́ba ní Yorùbá tó sọ pé tí kì bá nídìí, iṣẹ́ ò kì í dédé iṣẹ́. Ó máa ní nǹkan tó o fẹ́ fi ṣe. A jẹ́ pé o fẹ́ fi ọmọ yẹn, o fẹ́ fi ṣe ògùn owó ni, tó fi jẹ́ pé ìwò òdì ló ti ń kó bá sùn fún ọmọ ọlọ́mọ. Àà, èyí ga. Ìwò òdì ló ti ń kó bá sùn fún ọmọ ọlọ́mọ. A jẹ́ pé o fẹ́ fi ṣòwò ni nà. Kò sí nǹkan tí ò fi búra tán lórí ẹ̀. Ó ń jẹ́ kó máa yá àwọn èèyàn pé kì í ṣe pé òun fẹ́ fi ṣòwò, pé ní tilẹ̀ tọ́lọ́run òun ò fi ṣe ògùn owó o. Ṣùgbọ́n irú ìyàwó, irú kànjí àbí irú agro orí burúkú wo ló wá bá ẹ tó fi jẹ́ wípé ọmọ ọdún 16, ọmọkùnrin ọdún 16, kò tún wá ṣe ọmọbìnrin, ọmọkùnrin ọdún 16 ló ti kíní ọ̀pá àṣẹ rẹ̀ bọ̀. Ẹ wá mọ pabambarì bẹ̀. Ọmọkùnrin ni ọmọ ọdún 16 ló wá ń kó bá sùn fún, tí kì í dẹ̀ ń ṣàná, tí kì í ṣe èní ló ti ń ṣe kinní yẹn fún ọmọ yẹn. Ó ti ń ṣe kinní yẹn fún ọmọ yẹn sìn, ó ti tó ẹ̀ẹ̀mejì. Ọwọ́ pálábẹ́ ṣẹ̀ṣẹ̀ ségi nígbà tó dórí ẹlẹ́ẹ̀kejì yìí ni. Ṣebí tó bá jẹ́ pé ọmọbìnrin ni, à á sọ pé bóyá ó wọ̀ lójú, àbí à á sọ pé bóyá nǹkan tó kó síwájú kó sẹ́yìn ló wọ̀ lójú. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ wípé ọmọkùnrin, àdófùrọ̀ lélẹ̀, olórí ibú ni, ó jẹ́ kó fi tepru ẹ̀wọ̀n ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, eléyìí ibú ni, ó yẹ kó fi tepru ẹ̀wọ̀n ẹ̀. Ara nǹkan tá à ń sọ nìyẹn pé ṣe rí àwọn ìwà orí burúkú kan tó wà nílẹ̀ Nàìjíríà tá a gbọ́dọ̀ parẹ́ rẹ̀, tí àwọn ìjọba wa ti fi àìmọ̀kànmọ̀kàn gbé wọ orílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ ni, ara àwọn nǹkan tó yẹ ká gbọ́dọ̀ parẹ́ lè, ọ̀tọ̀ ni lesbian náà, àdó kápẹ́ ní àdófùrọ̀ pàlàpàlà, ọ̀tọ̀ ni gay náà sì àdófùrọ̀, ṣé kápẹ́ òun náà ní gay ni? Ẹ wo, ẹ má múlẹ̀ o, ẹ farabalẹ̀ wá tẹ proof ìwọ̀n ẹ̀wọ̀n ẹ̀. Ohun tó tẹ̀ tí wá fọ́ ní jù, ọmọ tó tẹ̀ tí wá ń bá sùn yìí, ṣé ká sọ wípé ó rẹ́ wọn jẹ ni, nítorí ìyá ọmọdé yìí ò lè sọ̀rọ̀ torí odi ni. Bàbá ọmọdé tó tún jẹ́ kó jẹ́ ọkùnrin tó yẹ kó dìde, òun náà tún ti ṣaláìsí. Ta wá ló fẹ́ dìde fún àwọn ará bíi? Ta ló fẹ́ dìde fún ọ̀dọ́mọkùnrin yìí tí kì bá ń ṣe àṣírí ẹ̀ tó tú? Ṣé ẹ mọ̀ pé ó máa máa bá lọ bá lọ bá lọ bá lọ bẹ́ẹ̀, nítorí pé ó ń fi ọwọ́ agbára rẹ́ wọn jẹ. Ó ń lò ó pé òun lòun lè ṣe nǹkan tó bá wù òun lòun lè ṣe. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́.
Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká lé àwọn ẹranko wèrè yìí kúrò lórí ilẹ̀ bàbá wa. Bẹ́ẹ̀ ni, ká lé wọn kúrò lórí ilẹ̀ bàbá wa. Torí mo mọ̀ pé irú ọ̀nà tó máa fẹ́ gbà wọlé sí ìdílé yẹn lára ojú wípé bóyá ó máa lóun fẹ́ máa ràn wọ́n lọ́wọ́, bóyá òun fẹ́ rán ọmọ yẹn school, ó máa ní nǹkan kan tó fi wọlé sí wọn lára. Ó lè jẹ́ pé bóyá òun ló ń ṣètò ibi tí wọ́n gbé fún wọn, tó bá kúkú lo opportunity yẹn tó tún fi ń kó bá sùn fún ọmọ kékeré ọkùnrin. Ah, gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ agbára wa, bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ agbára wa, ẹ jẹ́ agbára wa kúrò lọ́wọ́ àwọn ẹranko ará bíi. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní yé dẹ́kun àti máa hùwà burúkú yìí. Ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Yorùbá Nation ti ṣetán láti gba òmìnira wọn. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan ló jẹ́ kọ́ wa bí ó ní à olórí burúkú ni gbogbo àwọn ọmọ Yorùbá tó ń dófùrọ̀, tó ń dófùrọ̀, fùrọ̀ dídó ti wá pọ̀ lórílẹ̀ Nàìjíríà pàápàá. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ, ilẹ̀ Haúsá ló ti lógo tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ilẹ̀ Haúsá la gbọ́ pé ó ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n sì wọ́n ti wá gbé wọnú ilẹ̀ Yorùbá. Wọ́n ti gbé wọnú ilẹ̀ Yorùbá. Wèrè ọmọ àlè ní gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè ní gbogbo wọn, gbogbo àwọn tó ń hùwà ìbàjẹ́, tó ń hùwà burúkú yìí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tún gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Ìkan ló jẹ́ kọ́ wa, ó ní ṣe arákùnrin ó gbọ́dọ̀ lọ sí ẹ̀wọ̀n gbére ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n gbére ni. Níṣe ló yẹ kí wọ́n yẹgi fún un ni. Bẹ́ẹ̀ ni o. Torí pé tó bá jẹ́ pé so ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdọ̀ yà kì mọ́lẹ̀. Kò ṣe mú ọmọ tiẹ̀ kó ṣe bẹ́ẹ̀, kó bá sùn fọmọ tiẹ̀ ọkùnrin tó wá jẹ́ ọmọ ọlọ́mọ. Ó yẹ kí wọ́n lọ pa arákùnrin yẹn ni. Bẹ́ẹ̀ ni o, kí ló dé o tí kò ṣe lo àwọn ọmọ tiẹ̀ tó fi ń búra yẹn, àbí gbogbo àwọn ọmọ torí ńgbà tó bí pé kí ni nítorí ó fi gbogbo ọmọ ẹ̀ tó ti bí ó fi ń búra pé òun ò fi ṣoògùn owó. Kò ṣe wá mú ọmọ ìkan lára àwọn ọmọ ẹ̀ ọkùnrin, bò bá tiẹ̀ jóbìnrin, kò bá jọkùn, kó ṣáà ti ṣe òṣì ẹ̀, kó má wàá jẹ́ láàárín àwọn ọ̀dọ́ léńjẹ tó jẹ́ pé wọn ò mọ nǹkan, kò ṣe mú wọn. Ṣèbí òun náà bí ọmọ ọkùnrin àbí tó dẹ̀ ń dárúkọ wọn yẹn, kí ló dé tí ò ṣe ṣe tiẹ̀ bẹ́ẹ̀, òsìkà ọ̀jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, àbí kíjọba lọ yẹgi fún ni. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ọlọ́run ló mú o, nítorí eléyìí kì í ṣe àkọ́kọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jọ yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀, yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.